Táyọ̀ Mànà Bọ́ládé. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, pàṣà ti ṣe mí ni láti fún yín ní àwọn ọ̀rọ̀ tó ń lọ ní ìgboro lágbolé amúlùdùn àti lágbo òṣèlú. Ẹ kò jẹ́ ká ṣe nǹkan kan bí kò ṣe pé ká lọ sókè lọ́hùn náà. Nígbà tí a bá padà dé, ẹ máa rí gbogbo àwọn kókó ìsọ̀rọ̀ ọ̀rọ̀ tí mo wá fún yín lónìí. Àmọ́ lórí ètò tèmi. Bá ti tẹ̀síwájú lórí ètò bó ṣe lọ lágbolé amúlùdùn lónìí, a tún máa lọ tọ̀yọ̀ lọ́sọ́dọ̀ gbajúmọ̀ òṣèré níṣe lóbìnrin oníṣẹ́ ọpọlọ Tóyìn Abraham, Màmá Ire. Àwọn náà ni a rí àwọn fọ́nrán àti àtẹ̀jíṣẹ́ tó fi wọ́n síta látàrí ọ̀rọ̀ kan tó lọ ní ìgboro nípa arákùnrin olórin hip hop artist wa, ẹni tí a fẹ́ ní gbogbo ìgbà, arákùnrin Ruggedman náà ni wọ́n sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan látàrí wípé àwọn òṣèrébìnrin lágbolé amúlùdùn, wọn máa ń ní ọwọ́ mú yọ, wọ́n sì máa ń ní àwọn nǹkan tí a pè ní àwọn àmúlò ọ̀rọ̀, tó sì jẹ́ pé àwọn wò ó nínú àti bí àwọn ọkùnrin ni wọ́n jẹ́ kó máa ní gbogbo nǹkan tó ní. Àwọn Tóyìn Abraham ti jáde sọ láti jẹ́ kó mọ̀ wípé a ní àwọn òṣèré tó jẹ́ wípé mílíọ̀nù mílíọ̀nù ni wọ́n fi ń sanwó fún wọn, tó ṣe pé bí ọwọ́ ọkùnrin ni wọ́n ti gbowó. Kódà gan, Tóyìn Abraham ti jẹ́ kó mọ̀ pé àwọn ṣẹ̀ṣẹ̀ ra nǹkan kan láìpẹ́ yìí tó yẹ pé owó ọwọ́ àwọn ọ̀gàn ni àwọn fi rà á. Kí wọ́n ní nǹkan tí Tóyìn Abraham rà àti pé báwo ló ṣe dá wọn lójú tó, àwọn òṣèré wo gan ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀? Gbogbo náà ni ẹ máa gbọ́ ní ẹ̀ka ìròyìn. À ń bọ̀ lórí ètò.
Arẹwà òṣèré lóbìnrin Màmá Ire Tóyìn Abraham, aya Kọ́láwọlé Ajéyẹmí, ti fèsì sí àtẹ̀jíṣẹ́ tí olórin àgbà lágbolé olórin hip hop Ruggedman fi ránṣẹ́ sórí ẹ̀rọ ayélujára wípé àwọn obìnrin lágbolé ìdárayá ní owó lọ́wọ́ ju àwọn ọkùnrin lọ látàrí ìdọ́rẹ̀ẹ́ wọn pọ̀ pẹ̀lú àwọn ọkùnrin ló fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n Tóyìn Abraham fi èsì sí ìdáhùn àtẹ̀jíṣẹ́ Ruggedman tọ̀wọ̀tọ̀wọ̀ láti jẹ́ kí wọ́n mọ̀ wípé ó ń jẹ́ nǹkan ìbànújẹ́ láti bu ẹnu àtẹ́ lu obìnrin, pàápàá jùlọ àwọn tó wà lágbolé ìdárayá, wípé ọwọ́ ọkùnrin ni wọ́n ti ń rí owó tí wọ́n ná lò, ó sì jẹ́ kí wọ́n di ọlọ́rọ̀ láwùjọ. Ó sì jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé láìpẹ́ yìí àwọn ṣẹ̀ṣẹ̀ lọ sanwó ọkọ̀ tó tó mílíọ̀nù náírà tí wọn kò dárúkọ ni. Bákan náà, òun tún mọ àwọn òṣèrébìnrin tí wọ́n gbowó púpọ̀ fún sinimá tí wọ́n kópa nínú rẹ̀ bíi 2 million, 3 million àti 5 million. A sì ní wọn lọ́kùnrin ṣùgbọ́n tí wọn kò pariwo síta bíi ti obìnrin. Fún ìdí èyí, Tóyìn Abraham bẹ̀rẹ̀ sí ní dárúkọ lára àwọn obìnrin lágbolé amúlùdùn tó ń ṣe dáadáa tó sì ń gba owó dáadáa bíi Bímbọ́ Adémòye, Nancy Isime, Kẹ́hìndé Bánkọ́lé, Inidima Okojie, Sharon Ọjà, Bísọ́lá Ayọ̀ọ́lá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn wọ̀nyí ló jẹ́ pé mílíọ̀nù náírà ni wọ́n fi sanwó iṣẹ́ tí wọ́n ṣe fún wọn. A woman is more than the sum of total of her sexuality. Bẹ́ẹ̀ ni Tóyìn Abraham ṣe sọ ọ̀rọ̀ ẹ̀ lédè Gẹ̀ẹ́sì.
Ẹ káàbọ̀ padà sórí ètò bó ṣe lọ lórí Kílárígbọ́ TV lónìí. Níbẹ̀ á tún máa lọ tààrà lọ sọ́dọ̀ àwọn ọmọ títí wa báyìí níbí báyìí, nítorí pé ìròyìn ilé ìròyìn abẹnú gọ̀ǹgọ̀n tí wọ́n yẹ kí fi yẹ kẹ́ ẹ gbọ́ nípa ẹ̀. Kí wọ́n nìkan ọ̀hún bí ẹ̀tọ́ sí títí àwọn ọmọ wa níbí báyìí, àwọn adẹ́rìn pòṣónú wa tí àwọn Nickelodeon tó ń wò pé ó tọ́ sí wọn gẹ́gẹ́ bí African social media stars. Àwọn náà ni àwọn èèyàn bíi Emmanuela àti àwọn Ìkòròdú Boys. Ó ti yé yín, ẹ ti mọ bó ṣe máa ń múra tó wípé àwọn sinimá táwọn èèyàn bá ti ṣe tẹ́tẹ́lẹ̀, wọ́n á ṣe kí ni, wọ́n á gbé wheelbarrow, wọ́n á mú nylon, wọ́n á mú gbogbo ẹ̀, wọ́n á ní pé àwọn ṣe àtúntò ẹ̀. Èyí tó tẹ̀ mú mi lójú jù, ẹ fẹ́ mọ̀ mí ní sọ fún yín. Àwọn ní báyìí, nǹkan tí a mú wá fún yín gangan níbẹ̀ ni wípé wọ́n ti dìbò yàn wọ́n láti fún wọn sí ìpele tí a pè ní African Social Media Stars. Ẹ̀rí pé àwọn náà á ti ṣe dáadáa nílẹ̀ adúláwọ̀. Ní báyìí, àwọn Ìkòròdú Boys àti Emmanuela, àwọn náà ni wọ́n bọ́ sí ìpele yìí àtàwọn ìlú ẹlẹgbẹ́ wọn, ṣùgbọ́n ìtókọ̀ wọn náà ni àwọn méjì tàti dárúkọ yìí. Ní báyìí, ẹ ká lọ sí ẹ̀ka ìròyìn kẹ́ ẹ lè rí gbọ́ àti pé kí ni ìdí tí wọ́n fi mú wọn sí. Ẹ máa rí gbọ́ lẹ́ka ìròyìn. Àwọn lórí ètò tẹ̀lé.
Wọ́n mú àwọn Ìkòròdú Boys fún ife ẹ̀yẹ Nickelodeon Kids Choice Award àti arábìnrin ọ̀dọ́mọdébìnrin Emmanuela Samuel. Àwọn gbajúmọ̀ orí ẹ̀rọ ayélujára ìrìn social media stars Ìkòròdú Boys ni wọ́n mú sí ìpele Favourite African Social Media Stars fún ife ẹ̀yẹ Nickelodeon Kids Choice Award. Wọ́n sì mú wọn fún ìpele yìí látàrí gbogbo iṣẹ́ ribiribi tí àwọn Ìkòròdú Boys ṣe, tí wọ́n sì fi ń dá àwọn èèyàn lárayá láti lo ọpọlọ wọn. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi ọpọlọ wọn ṣe àtúntò sinimá lọ́nà tiwọn tó sì yàtọ̀, tó sì bẹ̀rẹ̀ sí ní mú kí àwọn èèyàn gba tiwọn Tọwọ́ tẹsẹ̀. Ife ẹ̀yẹ Nickelodeon Kids Choice Award yóò sì wáyé ní ọjọ́ 12 oṣù kẹta ọdún 2021. Bákan náà, ọ̀dọ́mọdé adẹ́rìn-pòṣónú lóbìnrin Emmanuela Samuel ẹlẹ́fẹ̀ẹ́ orí YouTube ni wọ́n tún mú ní ìgbà kejì fún 2021 Nickelodeon Kids Choice Award ní ìpele Favourite African Social Media category pẹ̀lú àwọn Ìkòròdú Boys, Kenyan comedian Elsa Majimbo, Uganda Ghetto Kids àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà ni àwọn Nickelodeon ni wọ́n mú fún Kids Choice Award fún ti ọdún 2021.
Ètò ìgbéyàwó ó gba gudugudu méje o, ó gba gudugudu méje o. Ẹ wo, ohun mi ti lọ síbò mi, ẹ wá bínú ẹ̀yẹ lólùfẹ́ mi, nítorí pé eléyìí ó kọ gbogbo ẹ̀yin ọkọ àti ìyàwó nílé, nítorí ó ṣe pàtàkì, ó sì ṣe kókó, nítorí pé ọ̀rọ̀ ìgbéyàwó yìí ó gba gudugudu méje, ó sì ṣe kí ni, ó gba yàyà mẹ́fà. Kí wọ́n lè ní òun tí wọ́n fi lágbélé amúlùdùn, òun náà ní Òrìṣàfẹ́mi tó fún wa lórí yìí gbogbo náà ni a gbọ́ wípé gọ́ngọ́ sọ nínú ilé rẹ̀, nítorí pé aya rẹ̀ ti ké gbàjarè síta láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé arábìnrin kan ṣe kí ni, ó ti ń bá òun fẹ́ ọkọ, òun sì wà ní ìgboro. Bí ó ti ń wá bẹ́ẹ̀ lẹ́tẹ̀fẹ́ fẹ́ bá Òrìṣàfẹ́mi àti ìyàwó rẹ̀ ẹ fẹ́ bá wọn wá ẹni tí ó ń dalé wọn rú ni. Àwọn ọmọ yẹn ká lọ sí ẹ̀ka ìròyìn kẹlẹ̀ gbọ́ nípa nǹkan tó ṣẹlẹ̀ gan ní pàtó àmọ́ lórí ètò.
Ó dàbí ẹni wípé wàhálà ṣì wà nínú ìgbéyàwó Òrìṣàfẹ́mi àti aya rẹ̀. Gbajúmọ̀ olórin hip hop tó kọrin ètò ìgbéyàwó gba gudugudu méje ní àrí àtẹ̀jíṣẹ́ tí aya rẹ̀ Nabila Fash fi ránṣẹ́ sórí Twitter handle rẹ̀ ní ọjọ́ kẹjọ oṣù yìí, ìyẹn February 8, 2021, wípé òun wá arábìnrin tó wá sínú ilé òun láti wá ní àjọṣepọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ Òrìṣàfẹ́mi nígbà tí kò sí nílé. Àtẹ̀jíṣẹ́ yìí gangan ló wá mú wa padà lọ sí ọdún 2020 tí ìgbéyàwó Òrìṣàfẹ́mi bẹ́ẹ̀ sí ní mì lògbòlògbò bí ìjì, tó Òrìṣàfẹ́mi sì gbé ẹ̀bí náà lé òṣèrébìnrin Carolina Danjuma tí í ṣe ọ̀rẹ́ ìyàwó rẹ̀ wípé òun ló ṣokùnfà wàhálà tó wà nínú ìgbéyàwó rẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn gbogbo atótónu àti orúkọ lónìrànràn tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pé Òrìṣàfẹ́mi lórí ẹ̀rọ ayélujára, wọ́n parí ìjà pẹ̀lú ìyàwó rẹ̀ arábìnrin Nabila Fash. Ṣùgbọ́n bí a ti sọ̀rọ̀ báyìí, ó dàbí ẹni wípé ìjìdánwò ìfẹ́ mi ti ń jà nínú ìgbéyàwó wọn. Kí Ọlọ́run wa kó jọ̀ọ́ kó jẹ́ kó là kọjá kó sì yọrí sí ayọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ mi níbi a ti ń bá lọ nípa ìròyìn lórí sinimá tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ọkọ Rámọ́tà tó sì dá lálàá sílẹ̀ ní agboolé amúlùdùn. Ní báyìí, Kílárígbọ́ TV á tún wá ní àǹfààní láti ní ìfọwọ́jómitórọ̀ pẹ̀lú adarí àti olùkọ́ ìtàn sinimá olókùn ọ̀jọ̀kan Mark Awa. Àwọn náà sì fi ìmọ̀ tiwọn náà hàn lé lórí wípé ó ṣeé ṣe kí pé a kọ ìtàn kan náà, a sì lo òṣèré kan náà, ṣùgbọ́n ọ̀nà tí oníkálukú gbà sọ ìtàn náà ni ó yàtọ̀. Ní báyìí, jẹ́ kí a lọ pàdé wọn kí a sì gbọ́ nǹkan tí wọ́n sọ, nítorí pé ẹnu oníkànnà ni àti gbọ́kàn ń bọ̀ lórí ètò.
Lóòótọ́, I think ó jẹ́ nǹkan tó yẹ pé ó yẹ kí a fi ká wò lóòótọ́. Àmọ́ nǹkan tí èmi máa ń sọ fún àwọn èèyàn kò ní pé tí, especially tó bá jẹ́ pé you're a filmmaker, tí o bá rò ní ọjọ́ tó bá rò yẹn, ó pè kó yẹ pé kó sáré lọ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá dẹ̀ ṣe, ó máa pè kó tètè gbé jáde, because why? Ibi tó ti ń rò, ẹlòmíì ti ń ṣe. So àwọn èèyàn máa ń ṣe mistake tẹ́lẹ̀mí bá fẹ́, because àwọn èèyàn máa ń disturb wa gan. Àwọn ní à mo ní story, mo fẹ́ send story sí yín, máa ní máa send ẹ̀, because o lè send story ẹ̀ kó jẹ́ pé bí nǹkan tí mo ń rò àbí nǹkan tó ń pẹ́ àti ẹ̀ tí already ń ṣe lọ́wọ́, á wá di pé ó jí tọ̀ mí kọ, àbí èmi ni mo ní idea kí ni kò ní pé bí a kò kí ń ṣẹlẹ̀, ó máa ń ṣẹlẹ̀. Àwọn èèyàn kan wà tó ń pé àwọn wọ́n jẹ ọba nínú ká máa jí ìtàn onítàn, however it is. So gẹ́ kí n padà sí orí nǹkan tẹ́ sọ, so kò sí bí kò ṣe ní jọra, because èèyàn ni wá, ibì kan náà ni gbogbo wa ti jọ dàgbà. Ẹ imagine pé mo decide láti ya story pé a humble beginning, pé what did I go through as human nígbà tí mo ń dàgbà. Story tí mo ní, ẹlòmíì náà ní rẹ̀, so ó máa jọra, àmọ́ bàbá ṣe sọ ìtàn yẹn ló ṣe máa yàtọ̀. Ṣé wọn pẹ́ tó sọ pé mo rí bàbá ẹ lọ́jà, ó yàtọ̀ sí mo rí bàbá ẹ lọ́jà. Nínú tone tó fi sọ, ẹ máa rí pé eléyìí ìkan o kò yẹ pé bí ó fàágùn lásán, ó fi kan àbùkù sí ni pé mo rí bàbá ẹ lọ́jà, ó yàtọ̀ sí à mo rí bàbá ẹ lọ́jà. So ó yàtọ̀ síra wọn.
Ìkan dàbí àpèjúwe, ìkan sì dàbí àbùkù.
Bẹ́ẹ̀ ni. So bó ṣe rí, so bá ṣe máa sọ story yẹn ló ṣe máa yàtọ̀. Story lè jọra wọn. Tẹ́ bá ń wo story lọ, ó possible kẹ́ lè guess, kẹ́ máa wò ó pé ah, báyìí ló ṣe máa parí, but ẹni tó ń sọ story tó jẹ́ olùdarí Ló mú àbí ó jẹ́ director ló yẹ kó mọ̀ kó kè báwo ni mo ṣe lè sọ tó máa yàtọ̀ sí ẹ̀ kan. Tẹ́ bá lọ sí Hollywood, The Mummy for example, fíìmù title The Mummy, wọ́n ti ṣe The Mummy, The Mummy 1, The Mummy 2, The Mummy 3. Story yẹn is still the same thing. Èèyàn kan kú, wọ́n bẹ̀rẹ̀, wọ́n gbé dìde, ó pẹ̀lẹ́ ó bẹ̀rẹ̀ sí dá, ó jí dìde, ó bẹ̀rẹ̀ sí dá wọn láàmú. Tẹ́lẹ̀ tún ṣe mí, the same thing náà ni. So story yẹn máa jọra wọn, ó máa jọra wọn ni, but bàbá yẹn ṣe ló máa yàtọ̀ sí wọn.
Bó ṣe lágbélé amúlùdùn lónìí, ẹ̀yin olólùfẹ́ mi nílé ṣẹ́ ní nǹkan tí mo fẹ́ sọ fún yín ní báyìí, ó ní ṣe pẹ̀lú ìyá àti ọmọ, nítorí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lórí pé a máa ń ní àwọn aṣọ kan tó jẹ́ pé àwọn aṣọ ìgbà tó jẹ́ pé ìgbà tí a sì ń wọ àwọn aṣọ yìí, ó rẹwà dáadáa lára wa. Àwọn ọmọ wọlé kéré ó wà ní ìgbà èwe wọn tó máa wọ pé, "Ah, màmí, ẹ̀dùn ẹ̀dùn," ṣùgbọ́n wọn kò lè sọ nítorí ìbẹ̀rù. Kí wọ́n ní gbogbo àwọn atótónu mi dálé lórí bí ọ̀rọ̀ sí òṣèré oníṣẹ́ lóbìnrin Ọmọ́tọ́lá Jọládé náà ní a rí pé ọmọ rẹ̀ ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí, 21 years birthday, ó sì wọ aṣọ tí ìyá rẹ̀ wọ̀ ní ìgbà títí rẹ̀ náà. Àwọn bọ́mọ yìí ṣe wọ̀ ó jọjú ń pèsè dáadáa. Ẹ̀yin ìyá, ẹ̀yin lélẹ́yìí, ó ṣe pé kẹ́ ẹ ti ra aṣọ kan sílé tẹ́lẹ̀ pé ẹ̀yin nìkan lè fẹ́ wọ̀, ọmọ yín náà lè wọ̀ ọ́ tẹ́ bá tọ́jú ẹ̀ dáadáa. À ń bọ̀, ẹ jẹ́ ká lọ síka ìròyìn.
Ọmọ òṣèrébìnrin àgbà Ọmọ́tọ́lá Jọládé sọ ìtàn tó wà lẹ́yìn aṣọ tó wọ̀ fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Mariah Ẹ̀kẹ́hìndé, ọmọ Ọmọ́tọ́lá Ẹ̀kẹ́hìndé, sọ ìtàn lórí aṣọ tó wọ̀ fún ayẹyẹ ìbí 21, ìyún 21st years birthday tí ó ṣe ní ọjọ́ ìsinmi February 7 oṣù kejì ọdún 2021. Aṣọ yìí sì rẹwà dáadáa lára Mariah, àmọ́ ó jẹ́ kó di mímọ̀ fún aráyé wípé ìyá òun, ìyún Ọmọ́tọ́lá Jọládé, ti wọ aṣọ náà fún àmúlò oge láti ọ̀pọ̀lọpọ̀ ọdún díẹ̀ sẹ́yìn. Ó sì ní wípé òun ti mú aṣọ náà nínú ìyẹ̀wù ìyá rẹ̀. Arábìnrin rẹ̀ náà mú aṣọ náà, àmọ́ ṣe ni òun tún tú aṣọ náà jí mú. Ní báyìí ni ó tún wá wọ aṣọ yìí fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Ó sì fi àtẹ̀jíṣẹ́ lé báyìí wípé, "Swipe to the left to see at real ọmọ sexy throwback racing it." Bẹ́ẹ̀ ni Mariah Ẹ̀kẹ́hìndé, ọmọ Ọmọ́tọ́lá Jọládé, ṣe kọ sójú ìwé Instagram page rẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé aṣọ tí òun wọ̀ tó sì rẹwà dáadáa lára òun báyìí, ìyá òun ti wọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún díẹ̀ sẹ́yìn tó fi ṣàmúlòge. Ìyá wọ̀, ọmọ náà sì wọ̀ ọ́, ó rẹwà dáadáa, ó sì jùjú ń gbèsè pẹ̀lú.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìròyìn náà. Eléyìí wá lọ sí ẹ̀yìn màmá lẹ́ẹ̀kan sí wípé ṣé aṣọ tí ẹlòmíì nínú yín tó fi ṣe ìgbà níbi àbí 20 ọdún díẹ̀ sẹ́yìn àbí 30 ọdún sẹ́yìn, ǹjẹ́ ṣé ẹ tiẹ̀ ti ní nínú àpótí yìí bí? Ìbéèrè rí, ṣé ẹ ṣì ní? Ẹ̀yin tẹ́ bá ṣì ní, ẹ lè tọ́jú ìpamọ́, nítorí ọmọ tẹ́ ẹ̀ ń wo lónìí tẹ́ kù bí ọmọ ọdún 5 péré ni, ó ṣe kó dàgbà mọ́ wa lójú, kó sì wọ aṣọ ọ̀hún. Ẹ̀wẹ̀, èmi tí ń rock eléyìí o, èmi náà sì lè rock títí yín náà fáwọn ọmọ yín. Ẹ wá rí wọn jù báyìí lọ lórí ètò tòní tó mẹ́ta máa mọ dédé lèmi ń jẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ wò wípé ẹ nífẹ̀ẹ́ mi, ẹ gbádùn mi. Àwọn nọ́mbà wa lọ lójú fọ́nrán báyìí. Ẹ fẹ́ ṣe wedding ni, ẹ fẹ́ ṣe birthday àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a wà nílé fún yín digbídigbí. Ní báyìí, fún gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ wá fẹ́ ṣe àwọn nǹkan ìyàlẹ́nu, a fẹ́ ṣe àkàrà òyìnbó, ẹ mọ̀ pé ọ̀nà kan wọjà, èmi náà tún ni o, Cakes Albums, ẹ lè kàn sí wa. Mo máa ṣe àkàrà òyìnbó dáadáa táwọn sí cake. Ẹ má worry, ẹ máa surprise yín dáadáa. Ẹ wá rí mọ́tò báyìí lọ́lọ́ ètò tòní. Oníṣẹ́ ṣe ọlọ́kà ṣe gbogbo èyí cameraman, àdúpẹ́ lọ́wọ́ yìí, editor, àdúpẹ́ lọ́wọ́ yìí, Olúwa lẹ́dùnmarè náà àti dúpẹ́ lọ́wọ́ yìí tẹ́gbẹ́ ìyẹn gbogbo ní ọba ọ̀run gbẹ́nu ọmọ ènìyàn fọhùn bí mo ti fọhùn lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV. Káàsì pé pàdé lọ́jọ́ mi ọjọ́ mi kò ṣe tí kò ṣe tà ire o,